Alágbára ọjọ́ yẹn náà ló mọ ogun, gbogbo ogun tó so mọ́ ayé rẹ̀ yóò já. Àrò tó bá ti gbóná, kò sí ẹṣinkẹ́ṣin tó lè ṣàbá síbẹ̀. Gbogbo agbára, gbogbo májẹ̀mú tó fún ọ nínú ìrè, tó fún ẹ ní ìrẹ̀wẹ̀sì, tí ò jẹ́ ò tẹ̀síwájú, tí ò jẹ́ ò di alágbára láti rí ògolo, èrò májẹ̀mú yẹn, ó yẹ máa jóná dànù. Gbogbo ohun tí a ti gbà lọ lọ́wọ́ rẹ ní sáà tí wákàtí yìí, lórúkọ Jésù, ó yá gbà á padà lọ́wọ́lọ́wọ́, ó yá gbà á padà.
Àmín.
Ó yá gbà á padà.
Àmín.
Gba ògo rẹ.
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 Àmín.
O ò tún jìyà mọ́.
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 Àmín.
Ẹni tó lé ọtí ò padà, arákùnrin kan ni Olúwa sọ fún mi. Mo sọ fún ìyá rẹ̀, mo ní ó di ìjọ tí tó bá fẹ́ ìyàwó tàbí tó ń bímọ, ìgbà yẹn ayé àṣẹtù. Lọ́wọ́lọ́wọ́ báyìí, ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀. Ọmọ náà wá lálàá, ó wá rí wípé àbúrò bàbá òun ló ń sọ fún òun lójú àlá wípé òun ò tí ì bímọ lójú ayé, ìwọ dẹ̀ fẹ́ bímọ, òun fẹ́ wọ ọ̀nà tó fẹ́ gbégbà. Hallelujah.
Hallelujah.
Ẹni tó sọ wípé òun fẹ́ wọ ọ̀nà tí ó máa gbégbà, gbọ́, kí ọ̀sẹ̀ yìí tún parí, kí oṣù yìí tún parí, kí ọdún yìí tún parí, lónìí ilẹ̀ ó yá gbé mi.
Àmín.
Ilẹ̀ ó yá gbé mi.
Àmín.
Ilẹ̀ ó yá gbé mi.
Àmín.
Òkùnkùn kì í sinmi, ìwọ ni kò má ṣe sinmi láti lè máa gbàdúrà. Gbọ́, gbogbo ohun rere tá ti gbà lọ lọ́wọ́ rẹ lọ́wọ́lọ́wọ́, ó yá gbà á padà.
Àmín.
Bó ṣe gbọ́ mi, bó ṣe ṣí ẹ̀ káàkiri, ohun rere tá ti gbà lọ lọ́wọ́ rẹ, ó yá gbà á padà.
Àmín.
Agbára tó ṣe ògo lórí ayé rẹ, agbára tó ṣe ìjọba lórí ògo rẹ lónìí, ó yá máa ya wèrè.
Àmín.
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 Ẹlòmíì, ó di ọjọ́ tó bá ti bímọ kí ìṣerere rẹ̀ tún dé, ṣùgbọ́n ọ̀n ní jẹ́ kó má rí débi wípé ó máa bímọ. Kí la gbà lọ lọ́wọ́ rẹ? Ẹlòmíì á kàwé, kò ní rí iṣẹ́ fi ṣe. Wọ́n á jẹ́ kó kàwé, ọ̀n ní jẹ́ ó ṣiṣẹ́. Ẹlòmíì, wọ́n á jẹ́ kó má rí, wọ́n ò ní jẹ́ ó bímọ. Ẹlòmíì á bímọ náà, ọ̀n ní jẹ́ ó jèrè ẹ̀. Ìkankan ti sọnù níbẹ̀. Kò sí bí mọ́tò ṣe lè fọ́ ìtó, bí ìwọ̀n ẹ̀yọ̀ kan bá dín nínú ẹ̀, kò ní lọ. Kò sí bí mọ́tò náà ṣe fọ́ ìtó, bí táyà ẹ̀ bá jò, kò síbi tó ń lọ. Gbọ́, ohun tó ti sọnù nínú ìrìn àjò ayé rẹ, ohun tí a gbà lọ lọ́wọ́ rẹ nínú ìrìn àjò ẹ̀ tó fi wà lójú kan, ó yá gbà á gbàdà.
Àmín.
A wà lórí ètò Today is your day. Ọjọ́ deliverance ni ọjọ́ òní jẹ́. Wákàtí jẹ́ ọjọ́ wákàtí ìtúsílẹ̀ fún ẹ. Ohun rere tá ti gbà lọ lọ́wọ́lọ́wọ́, ó yá gbà á padà.
Àmín.
Agbára tó fi ọ sínú ìdè, ó yá ẹ máa jóná.
Àmín.
Máa jóná.
Àmín.
Máa jóná.
Àmín.
Bó ṣe ń ṣe àmì yẹn, ó yá agbára tó fi ọ sínú ìdè, ó yá kó máa jóná.
Àmín.
Kò sí ohun tí wọn ò lè ṣe. Ogun tó tọ́ sí ọ, wọ́n lè gbà lọ́wọ́ rẹ kó gbé fún ẹlòmíràn. Ìbùkún tó tọ́ sí ọ, wọ́n lè gbà lọ́wọ́ rẹ kó gbé fún ẹlòmíràn. Wọ́n lè gbé sínú igi níbi tí ayé ní kàdé. Wọ́n lè gbé sínú ẹranko. Wọ́n lè gbé sínú ajá níbi tí wọ́n ní kàdé. Ìwọ wá sùn lóòótọ́, àlá dára. Òun lálàá wípé òun kawó, òun lálàá wípé òun travel out, òun lálàá wípé òun bímọ, òun lálàá wípé òun ṣe wedding tí ò tí ì ṣe lójú ayé. Passport gan ò tí ì gbà á, ṣùgbọ́n ó ti ń bá òyìnbó jẹun. Ògo yẹn, òun fẹ́ kó lò ó lójú ayé, òun fẹ́ kó máa lò ó lójú oorun. Àdúrà sì ń bọ̀ mbẹ́. Gbọ́, ohun tí a gbà lọ lọ́wọ́ rẹ ní sáà tí wákàtí tàbí dààmú ayé rẹ.
Lónìí, ó yá, gbà á padà.
Àmín.
Gbà á padà.
Àmín.
Gbà á, gbà á, gbà á, gbà á, bọ́, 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 gbà á, gbà á, gbà ògo, gbà ògo, gbà á, gbà á, gbà á, gbà á, gbà á, gbà á.
Àmín.
Agbára tó ṣe ìjọba lórí ògo rẹ. Hallelujah.
Hallelujah.
Hayaba. Lórílẹ̀‐èdè lọ́wọ́lọ́wọ́ báyìí, àwọn kan ló ń ṣe ìjọba lórí wa. Bí ìjọba bá jáde láti, bí àṣẹ bá jáde láti Àbújá, ẹnikẹ́ni ò gbọ́dọ̀ jáde, kò sẹ́ni tó fẹ́ jáde o. Bẹ́ẹ̀ ni ogun ayé ẹlòmíràn, agbára tó ṣe ìjọba lórí ògo rẹ, ó yá, ẹ máa ya wèrè.
Àmín.
Ó yá, ẹ máa ya wèrè.
Àmín.
Ọ̀gẹ̀dẹ̀ tó bá sọ ọmọ tàbá wá gé, òun kọ́ ló tún máa yọ mọ́. Gbogbo ọ̀tá rẹ lónìí, ó yá, àgé wọn lulẹ̀.
Àmín.
Káyìbá, ó yá, àgé wọn lulẹ̀.
Àmín.
Ọ̀tá tó ń ṣe ìjọba lórí ògo rẹ, tí àbá gé yìí tó ti so, ọmọ yẹn tó ń bọ̀, òun náà ò ní so. Ẹni tó sọ wípé ò ní rọ́nà lọ, ẹni tó ga nínú ìran rẹ tó sọ wípé ìwọ ò ní ga tó òun, lónìí lórúkọ Jésù, kó yà wèrè.
Àmín.
Agbára tó lò lórí rẹ lónìí, ó yá, agbára yẹn ṣòfò dànù.
Àmín.
Agbára tó ń lò lórí ayé rẹ lónìí, ó yá, ó ṣòfò dànù.
Àmín.
Ó lórí ètò TV Àwa Márìdì lónìí, lórúkọ Jésù, ayé ò ní rìndí rẹ.
Àmín.
Kaba ìmọ̀sàtúwálíà kaporebo sataria yèkálíà mọ̀sátà ní kaporebo sataria. Lọ́wọ́lọ́wọ́ báyìí, ayé ò ní rìndí rẹ.
Àmín.
Káyì, yes, bó ṣe ń ṣe àmì yẹn, mo fẹ́ kó lọ wá omi lọ́wọ́lọ́wọ́ báyìí. Tó bá jẹ́ wípé pure water ló ní, lọ get ẹ̀. Mo gbà ládùúrà lórí TV Àwa Márìdí, òun la wà lọ́wọ́lọ́wọ́, Àwa Márìdí ni bá ayé ò ní rídìí rẹ.
Àmín.
Ayé ò ní rídìí rẹ.
Àmín.
Ohun tí a gbà lọ lọ́wọ́ rẹ nípa ẹsẹ̀ omi yẹn lónìí, ó yá, gbà á padà.
Àmín.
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 Aṣálẹ̀ tí ayé rẹ wà, ó yá, lónìí, kó dìlẹ̀ ọlọ́ra.
Àmín.
Kó dìlẹ̀ ọlọ́ra.
Àmín.
Kó dìlẹ̀ ọlọ́ra.
Àmín.
Kò sí èso, kò sí irúgbìn kankan tí wọ́n lè fẹ́ gbìn nínú aṣálẹ̀ tó máa yọ. Lọ́wọ́lọ́wọ́ báyìí, òjò ò rọ̀, ilẹ̀ gbẹ. Kí la wá fẹ́ gbìn tó máa yọ? Kò ní yọ. Ó dìgbà tí ilẹ̀ bá tutù. Òun lómi tó ń bẹ lọ́wọ́ rẹ, ohun tó ti dry nínú ayé rẹ, ìrìn àjò rẹ lónìí, lórúkọ Jésù, kó gbà àtúnṣe.
Àmín.
Ayé rẹ, ìgbéyàwó rẹ lọ́wọ́lọ́wọ́, ó yá, kó gbà àtúnṣe.
Àmín.
Agbára tó ń ṣe ògo lórí ògo rẹ lónìí, kó yà wẹ̀rẹ̀ dànù.
Àmín.
Bí wọ́n bá ti ń lo mi yẹn, ohun rere tó ti kú nínú ayé rẹ lónìí, ó yá, kó jíǹde.
Àmín.
Ó yá, jíǹde.
Àmín.
Ó yá, jíǹde.
Àmín.
Ó yá, jíǹde.
Àmín.
Tẹ́ bá ka Psalm verse 1, Psalm chapter 1 verse 4, ó sọ wípé ọ̀rọ̀ ayé rẹ yóò dàbí igi tá a gbìn sétí ipa odò, tó máa ma so èso jáde ní àkókò rẹ̀. Ó ní ewé rẹ̀ kì yóò sì rẹ̀. Ó ní ohun gbogbo tó bá ń ṣe yóò máa ṣe kí ni o, yóò máa ṣe déédéé. Àṣẹ ọ̀rọ̀ lónìí, ó yá, kó wọnú omi yẹn lọ.
Àmín.
Àṣẹ ìgbédìde tó máa wọnú ayé rẹ, tí irúgbìn rẹ tó máa fi bú jáde, torí irúgbìn téèyàn bá gbìn tí ò bá rómi, ó máa ń gbẹ. Ògo rẹ dàbí irúgbìn, torí pé kò sómi níbẹ̀ àti gba nǹkan lọ níbẹ̀, òun ni ò jẹ́ kó so, òun ni ò jẹ́ kó dìde. Ṣùgbọ́n nípasẹ̀ omi yẹn, ohun tí a ti gbà lọ lọ́wọ́ rẹ, tó bá ti ń lò ó, kàbí tó bá fi ń wẹ̀, tó fi ń wọ́n ṣọ́ọ̀bù, kàbí iléeṣẹ́, kàbí inú ilé rẹ lónìí, ohun rere tó ti kú tá a ti gbà lọ, ó yá, gbà á padà.
Àmín.
Lọ́wọ́lọ́wọ́, ó yá, gbà á padà.
Àmín.
Ayé rẹ lónìí kò tún wà bákan náà mọ́.
Àmín.
Gbọ́, lórúkọ Jésù, wàá rí àánú gbà.
Àmín.
Lọ́wọ́lọ́wọ́, wàá rí àánú gbà.
Àmín.
Nípasẹ̀ ìbálòpọ̀ láti ojú oorun tàbí nípasẹ̀ oúnjẹ látojú oorun, a ti gba ọ̀pọ̀lọpọ̀ nǹkan lọ́wọ́ àwọn ènìyàn. Ìwọ tí a ti gba nǹkan lọ lọ́wọ́ rẹ, ogun ìdílé ẹlòmíì ó máa gba ilé fún, ogun ìdílé ẹlòmíì á wá iṣẹ́ fún, inú ilé tó máa wà tí ògo yẹn ò fi ní bú jáde, ogun ìdílé ẹlòmíì á wà fún. Ìyàwó tó máa fẹ́ tàbí ọkọ tó máa fẹ́ tí ò fi ní rí ògo yẹn lò, ogun ìdílé á máa wà fún. Gbọ́, gbogbo ohun tí ogun ìdílé gádà, ipò kàbí àyè tí ogun ìdílé ayé rẹ fi ọ́ sí tí ò jẹ́ kó rí ògo lò lónìí, lórúkọ Jésù, Olúwa kó tú wọn ká.
Àmín.
Ẹ̀hẹ́n. Ẹ̀mí Mímọ́, ó yá, kó tú wọn ká.
Àmín.
Àyè tí ogun ìdílé rẹ fi ọ́ sí tí ò fi ráyè jáde, tí ò fi wà nínú ìdè yẹn lónìí, agbára tí ogun ìdílé yẹn lò lé ẹ lórí, ó yá, kó di asán.
Àmín.
Kó di asán.
Àmín.
Ọkọ ló ń fẹ́ ni, lọ nọkọ.
Àmín.
Ọmọ ló ń wá, ó yá, lọ bímọ.
Àmín.
Ó fẹ́ ṣe wedding ni pẹ̀lú ìyàwó rẹ tàbí ọkọ rẹ, ó yá, lọ ṣe wedding rẹ.
Àmín.